Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé àmọ̀ọ́mọ̀ dá èyí tí ṣe fídíò yìí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn ọba. Ìjìyà àwọn ọba yóò bẹ̀rẹ̀ ní oṣù kejì ọdún. Báyìí ni Olúwa wí, ìjìyà àwọn ọba yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 9 oṣù kejì ọdún 2023. Gbogbo àwọn ọba tó ti gba àbọ̀dè àti àwọn tí wọ́n ti gba àbẹ̀tẹ́lẹ̀, gbogbo wọn la ó fi ṣẹ̀sín. Gbogbo ọba tó ti gbàbọ̀dè tí orílẹ̀-èdè Nàìjíríà ni a ó fi ṣẹ̀sín. Kọ ọjọ́ òní sílẹ̀. Àwọn ọba tí kò wúlò yóò sùn. Báyìí ni Olúwa wí. Ariwo ńlá yóò ta láti èyí tí í ṣe ọjọ́ 7 oṣù kejì ọdún 2023 nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ sí àwọn ọba. Àwọn ọba tí èmi Olúwa bá rí wípé ìwàláàyè wọn kò wúlò mọ́ yóò gba ìdájọ́ kíkorò, bẹ́ẹ̀ ni wọ́n ó sì sùn, wọ́n ó kú. Nígbà tí àwọn wọ̀nyí bá kú, ikú wọn yóò sì mú òmìnira bá èyí tí í ṣe ìlú àti agbègbè wọn. Ọrọ̀ tí wọ́n kó jọ kò ní nítumọ̀. Báyìí ni Olúwa wí, sọ fún àwọn ọba, ìgbà kejì rèé tí èmi Olúwa ránṣẹ́ sí wọn nínú ọdún yìí, kí wọ́n so ewé agbéjẹ́ mọ́wọ́, kí wọ́n sì pa ẹnu wọn mọ́, kí wọ́n la ẹnu wọn sí òtítọ́, ṣùgbọ́n kí wọ́n pa ẹnu mọ́ sí èyí tí í ṣe irọ́ àti ẹ̀tàn nípa ọrọ̀ tí wọ́n kó jọ tí kò nítumọ̀. Àwọn ọrọ̀ tí wọ́n ti kó jọ wọn kò ní lè lò ó nígbà tí àkókò bá dé tí dùgbẹ̀dùgbẹ̀ ṣẹlẹ̀. Báyìí ni Olúwa wí, dùgbẹ̀dùgbẹ̀ yóò já, yóò sì kó bá, yóò sì ta bá tilé toko. Ìránṣẹ́ mi, ẹ má ṣe bẹ̀rù láti sọ̀rọ̀ jáde tàbí láti rán àwọn ọ̀rọ̀ yìí sí àwọn tó ní ọ̀rọ̀. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí channel wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.